Gbajúmọ̀ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni tó tún jẹ́ olóṣèlú tó díje dupò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láàrin ọdún 2019 àti ọdún 2023 nínú ẹgbẹ́ òṣèlú African Action Congress (AAC), ìyẹn Comrade Ọmọyẹlé Sowore, mà ti tú àṣírí bí àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò bí wọ́n ṣe ránṣẹ́ sí i tí wọ́n bá a sọ̀rọ̀ níkọ̀rọ̀ fún ìpàdé àpérò tí wọ́n ṣe ní ọ̀sẹ̀ tó kọjá, tí Comrade Ọmọyẹlé Sowore tó sì ti tú àṣírí ìdí tí kò fi jẹ́ ìpè àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò àti ìdí tí ò fi lọ sí ìpàdé tí wọ́n pè ní ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tí ó kọjá yìí náà. Ẹ rántí pé lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá nínú ìpàdé àpérò tàwọn ẹgbẹ́ òṣèlú alátakò ló máa wáyé, èyí tán pè ní Opposition Summit ní ìlú Ìbàdàn tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ló jẹ́ pé gómìnà Olúwaṣèyí Abíọ́dún Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ òun ló gbàlejò ìpàdé àpérò náà. Níbẹ̀ sì ni àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò bíi Alhaji Atiku Abubakar, Peter Obi, Rabiu Musa Kwankwaso, Rotimi Amaechi, Abdulrauf Arẹ́gbẹ́ṣọlá, David Mark, Yusuf Gawuna, àwọn bíi Ralph Nwosu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n ti péjú pésẹ̀ sí ìlú Ìbàdàn, níbi tí wọ́n ti jíròrò lórí ọlọ́kan-ò-jọ̀kan tí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò tó ń kojú, pàápàá lọ́dọ̀ ìjọba àpapọ̀ lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ẹ̀, tó sì jẹ́ pé níbẹ̀ ni ogun wọn ti fẹ́nu kò yí pé láti má ṣe jẹ́ kí ẹgbẹ́ òṣèlú alátakò kí ó parun pátápátá Nàìjíríà, ìyẹn pé kó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú APC nìkan ni ó wà ń ta, àwọn yóò parapọ̀ láti fa olùdíje kan sílẹ̀, ìyẹn pé gbogbo àwọn táwọn jẹ́ alátakò, olùdíje kan làwọn yóò gbé sílẹ̀ láti bá Tinubu figagbága ní àsìkò ètò ìdìbò ààrẹ ọdún tó ń bọ̀. Ṣá o, nígbà tí wọ́n ti ṣe ìkéde yìí, níṣẹ́ ni Ọmọyẹlé Sowore, ọmọ bíbí ìpínlẹ̀ Ondo, inú máa jẹ́ kó di mọ̀ pé àwọn adarí alátakò náà wọ́n ránṣẹ́ sí òun, ṣùgbọ́n tó ní òun ò lọ síbi ìpàdé náà. Nínú ọ̀rọ̀ tó lọ kọ sórí ẹ̀rọ ayélujára, Ọmọyẹlé Sowore jẹ́ kó di mọ̀ pé kí ìpàdé àpérò náà tó wáyé ni wọ́n ti ránṣẹ́ sóun, tán fi ìwé ìpè ránṣẹ́ sóun pé kóun wá gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn alẹ́nulọ́rọ̀ àti ògúnnágbòǹgbò nínú ẹgbẹ́ òṣèlú alátakò. Ṣùgbọ́n Sowore lòun ò dáhùn o. Ó lóun wòye pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó láwọn fẹ́ gbàjọba lọ́wọ́ ẹ̀, ó ní kí ni ìyàtọ̀ nú àwọn àti ẹ̀? Ó lọ́ba yìí jẹ́ ní Tinubu, ó ti báyé Nàìjíríà jẹ́. Ṣùgbọ́n ṣé àwọn tó ń kóra wọn jọ sínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) àti PDP àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ yìí, ó ní sáwọn lólùgbàlà ni? Oníṣèbọ̀ kan náà ní gbogbo wọn, bí wọ́n ṣe ń jọ ń ṣe Nàìjíríà látọdún yìí tọ́jọ́ ń bàjẹ́ ni wọ́n pààrọ̀ ẹgbẹ́ òṣèlú, tó sì ní ìdí èyí lòun ò fi lọ, nítorí pé òun ò lè bá gbogbo àwọn oníjẹgúdújẹrá bẹ́ẹ̀, òun ò lè bá wọn.